Ètò yìí kí ọ̀pọ̀lọpọ̀ lè jàǹfààní ẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ bí mi, òun ni pé ìwé tí David Lammy gbé lọ sí ibi tó ń pè ní Nàìjíríà, ìyẹn ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn lénìí, pé kí ni wọ́n kọ sínú ẹ̀ àti pé irú ìwé wo ni. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, ní ọjọ́ 3 oṣù kọkànlá ọdún yìí, a rí pé ìjọba Gẹ̀ẹ́sì wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan pé kí ẹni tó jẹ́ foreign secretary tí a mọ̀ sí David Lammy pé kó tẹ̀síwájú láti lè rìnrìn àjò lọ sí Nàìjíríà tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú. Bí gbogbo wa dẹ̀ ti ṣe mọ̀ tẹ́lẹ̀ pé bí a bá wò ní ọjọ́ 3 oṣù kọkànlá yẹn, a rí pé kódà kò tí ì pé oṣù kan tí àwa náà gbé ìwé wọlé gẹ́gẹ́ bí ìrìn àjò wa tí à ń béèrè fún ẹ̀tọ́ wa láti ọwọ́ àgbáyé àti Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ń pè nǹkan kan ní diplomacy. Nínú diplomacy yẹn, òun náà ni à ń tọ̀ lọ́wọ́lọ́wọ́. Òun náà ni ètò tí bàbá wa Alànà, ìyẹn Professor Adébánjí Akíntóyè, tí wọ́n gbé kalẹ̀ láti lè jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ìrìn àjò yìí, ìrìn àjò àlàáfíà ni, kò dẹ̀ ní mú ìtàjẹ̀ sílẹ̀ wá, àmọ́ a gbọ́dọ̀ bá gbogbo àgbáyé sọ̀rọ̀. A rí pé nígbà tí lẹ́tà tí a gbé lọ yìí ní oṣù kẹwàá, ìyẹn ọdún yìí, a wá rí pé ìjọba Gẹ̀ẹ́sì tí a mọ̀ sí UK, àwọn náà gbé èèyàn dìde láti lè tẹ̀síwájú lọ sí Nàìjíríà. Ìrìn àjò yìí máa jẹ́ ìrìn àjò àkọ́kọ́ tí arákùnrin tí à ń pè ní David Lammy tó máa rìn lọ sí Nàìjíríà. Ó ti lọ South Africa rí, àmọ́ kò lọ Nàìjíríà. Eléyìí ló máa jẹ́ àkọ́kọ́ láti lè lọ sí Nàìjíríà. Ihun tí a wá rí ni pé nígbà tí ó máa rìnrìn àjò yìí, àtẹ̀jíṣẹ́ jáde tí a ń pè ní press release láti ọ̀dọ̀ Foreign Commonwealth and Development Office pé David Lammy ńkọ́ o, ìyẹn foreign secretary, ó máa tẹ̀síwájú láti lọ Nàìjíríà. Kí ló fẹ́ lọ ṣe ní Nàìjíríà àti pé kí ni àjọṣepọ̀ èyí tó ṣe fẹ́ lọ? Ìdí kan tó ṣe fẹ́ lọ ni pé láti lè lọ bẹ àwa ọmọ Yorùbá, torí pé ọ̀pọ̀lọpọ̀ lè máa ní, kódà àwọn kan ń sọ pé wọ́n lè kó wa papọ̀ mọ́ títí di 50 years nígbà tí wọ́n ti gba àṣẹ lọ́wọ́ àwọn ẹ̀yà wa tó kù. Lákọ̀ọ́kọ́, ẹ̀yà mẹ́ta ló jẹ́ gbòógì nínú Nàìjíríà. Ẹ̀yà kan náà òun ni Yorùbá, ẹ̀yà kejì ní àwọn Ìgbò, ẹ̀yà kẹta ní Haúsá. Bí a bá wò lọ sí ijọ́ 2 sísìn, kódà a rí pé ẹ̀yà kejì yẹn, àwọn ti yapa tán kúrò nínú Nàìjíríà. Àmọ́ Yorùbá tí ó sì ń di Nàìjíríà mú, wọ́n ní láti bẹ̀ wá, láti rọ̀ wá pé ká túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí i, pé pínpín Nàìjíríà yẹn sì máa dà, kódà ó sì máa ní àlàáfíà nínú, kódà ó sì máa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún gbogbo ọmọ Nàìjíríà. Mo ò ní ka gbogbo ohun tí wọ́n kọ kalẹ̀ nínú àtẹ̀jíṣẹ́ tó jáde yẹn, ohun tó pọ̀ ni. Àmọ́ ibi tí mo fẹ́ mú lílò nínú ẹ̀, òun màá kà lédè òyìnbó, àṣàyàn gbéfọ̀ ẹ̀. Òun ni pé wọ́n ní Nigeria will be the world fifth largest economy by 2075. The foreign secretary will advocate for further collaboration on mutual growth by the UK-Nigerian Enhanced Trade and Investment Partnership, èyí tí wọ́n ti sign ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Now, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Wọ́n ní Nàìjíríà tí àwa Yorùbá tá à ń sọ pé a fẹ́ kúrò nínú ẹ̀, Tí àwa ẹ̀yà Yorùbá sọ pé kò ní ìlọsíwájú fún wa mọ́, wọ́n wá ń jẹ́ kó yé wa pé Nàìjíríà yẹn ń kọ́ o, pé ó máa jẹ́ nọ́mbà, ó máa jẹ́ ìkarùn-ún ní gbogbo àgbáyé lẹ́nìí. Èmi máa ń like kí n máa fi map wọn torí pé practical ó máa ń da káwọn èèyàn kọ́ lè rí. Àgbáyé ni tá à ń wò yìí, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa àgbáyé o. 195 countries òun ni ó wà nínú ayé tá a wà nínú ẹ̀, tí a dẹ̀ ń bẹ Ọlọ́run pé tó ní pẹ́ mọ́, ìran Yorùbá náà máa wà nínú ìkànnù àwọn ìlú yìí. Ẹ wá yẹ ká jọ gbé yẹ̀wò. Tí a bá ní ká yọ síra wọn, ẹ jẹ́ ká yọ ọdún 2075, ẹ jẹ́ ká yọ kúrò nínú 2024 tá a wà nínú ẹ̀. A rí i pé 51 years ló cap sí. Now, nínú 51 years yẹn, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwa tá a wà láyé nísìn, yàtọ̀ sí àwọn díẹ̀díẹ̀, ló máa ti lọ. Ìbéèrè tí àwa fẹ́ wá bi UK ni pé nígbà wo ni àwọn ń rí forecast yẹn, àti pé ta ló ń fún wọn ní forecast yẹn, àwọn wo ló ń fún wọn ní future Nàìjíríà pẹ̀lú Yorùbá nínú ẹ̀? Ẹ jẹ́ ká máa béèrè pé fifth largest economy tó ń sọ̀rọ̀ lé lórí yẹn, ìran Yorùbá ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, torí pé ìran Yorùbá gangan òun ló ní Nàìjíríà, torí pé tá a bá wo gbogbo nǹkan fi gbé Nàìjíríà dúró lénìí tó fi ń mí, ilẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ kan tó tún jáde nínú ìtọ́sọ yìí ni pé enhance láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ káràkátà kó sì wà láàárín UK àti Nàìjíríà, látara pé àwọn ń sọ pé káràkátà yẹn kọ́ ó ní ṣíṣe fáwọn. Ẹ jẹ́ ká padà sí economy UK lánàá, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí à ń sọ fún pé àwa gan ni à ń jẹ́ kí UK máa mí. Lánàá yìí, nígbà tí a máa jí nílùú yìí, èyí tí a gbọ́ ni pé UK economic growth ó lọ́lẹ̀ díẹ̀ by 0.1% as the budget jitters and high interest take toll. Ìyẹn The Guardian newspaper. According to the Sky News, àwọn ní UK economy kò lọ sókè púpọ̀ ju tàwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ tó wà ní EU, European country. Ó kọ̀ lọ sókè by 0.1%. Kódà Telegraph, nígbà táwọn máa sọ, àwọn ní pound sterling, ìyẹn owó ìlú yìí tí à ń pè ní pounds, owó yìí original eléyìí, kò ń ṣe specimen, torí a máa ń lò fún practical lórí ètò wa, pé owó tẹ̀ ń rí yìí, kódà ó ti sùn. Wọ́n ní pound slump, ó ṣubú to the lowest level in 4 months. Gbogbo point ni mo fẹ́ kí àwa ọmọ Yorùbá máa dì mú. Now, nígbà táwọn wá ń sọ padà nínú nǹkan tó sọ pé 2075 yẹn, 50 years yẹn nísìn, àwọn wo ni wọ́n lè bá sọ̀rọ̀? Àwọn wo ni wọ́n lè kàn? Àwọn wo ló lè sọ fún tí ọmọ Yorùbá lè gbàgbọ́ sí? Òun náà ni àwọn baálẹ̀ Yorùbá, torí àwọn baálẹ̀ Yorùbá ni custodian of the land. But a máa padà síbẹ̀ yẹn torí mo fẹ́ dá padà sọ́dọ̀ yín. Now, wọ́n tún jẹ́ kó yé wa pé yàtọ̀ sí n tí a rí tó sọ ní November 3rd, ìyẹn ọjọ́ kẹta, communique míì tó wá jáde, press release ní tó jáde tẹ́lẹ̀, but tí tó ń pè ní communique ni pé àwọn àti Nàìjíríà ti jọ jókòó, wọ́n ti jọ gbé ọ̀rọ̀ kalẹ̀ kó tó di pé wọ́n release ẹ̀ fáwa kalẹ̀ kalẹ̀ sọ síta. Now, n tó sọ nínú èdè òyìnbó náà lọ fi kọ́, but a gbìyànjú láti ṣe ní èdè Yorùbá. Àná eléyìí jáde ní ọjọ́ kẹta lẹ́yìn ìgbà tí a sọ pé Wọ́n release kan ní ọjọ́ 3 nínú oṣù 11 yìí. Ọjọ́ 6 ni wọ́n release eléyìí. Ìtọ́dẹ̀ fi kọ àkọlé ẹ̀ ni pé "A joint communique establishing the Nigeria United Kingdom Strategic Partnership." That means pé ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ tó lè mú nǹkan jáde ní Nàìjíríà àti UK. Now, kí ni nǹkan tó jáde níbẹ̀? Kódà ìjọ́ kejì tí David Lammy dé Nàìjíríà, òun ni ó ti láǹfààní àti rí ọmọ Fúlàní, torí Yusuf Maitama Tuggar, ìyẹn Minister of Foreign Affairs ti Nàìjíríà ti sìn, ọmọ Fúlàní ni. Ó wá ní òun àti David Lammy kọ́ o, ìyẹn ti UK, àwọn tí jọ jókòó. Ìyẹn táwọn dẹ̀ gbé jáde lélẹ̀ ni pé Nigerian strategic partnership will provide a comprehensive framework for a jointly achieving our shared objective and further strengthening our bilateral relationship. It will build on and strengthen our existing bilateral dialogue across areas. Now, màá kọ́ sáré yanjú bẹ̀rẹ̀ díẹ̀, máa dá padà sọ́dọ̀ yín. Ọ̀nà méjì ní tán sọ bẹ́ẹ̀ yẹn. Again, wọ́n ń lo ọ̀rọ̀ partnership láàárín àwọn méjèèjì. Comprehensive framework, comprehensive framework yẹn ni pé gbogbo in tí UK fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà máa láti accept ẹ̀ gẹ́gẹ́ bí wọléwọ̀de wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n wá náà wọ́n máa tún kọ́lé rẹpẹtẹ ní ìtàwọn ti jọ ní tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìlú tí ó colonize Nàìjíríà. Kódà àwọn kan tẹ̀ ní wọ́n fún wa ní òmìnira. Mo ní ẹni tó bá believe yẹn, torí pé kò sí nǹkan kan tó ń pè ní a ever gba independent, a gba full autonomous independent lọ́wọ́ Britain. Ìtọ́ fún wa ni pé wọ́n gbé àwọn kan lé wa lórí kọ́ máa jẹ gàba lórí wa. Màá dá ẹnu dúró níbẹ̀ yẹn náà, but in tí mo yọ nínú àwọn ọ̀rọ̀ mi, mo fẹ́ káwọn èèyàn wa kọ́ máa fàláì má gbọ́n ta sọ́nbẹ̀ yẹn dáadáa, ni pé ìlú méjèèjì yìí tó ń pè ní Nàìjíríà àti UK, wọn náà àwọn méjèèjì ò lè fira wọn sílẹ̀. Tó gbogbo ọmọ Yorùbá bá fẹ́ bá kọ̀, a gbọ́dọ̀ wà nínú ẹ̀ títí di 2075. Ẹ ṣé gan ni, olótù.
Tó a dúpẹ́ lọ́dọ̀ brọ́dà wa Mr. Koiki. Ọlọ́run ọba láàánú á túbọ̀ mọ́ wà pẹ̀lú wa. Tó gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́gbọ́n, tí ẹ jẹ́ olóye, tó jẹ́ pé ẹ ní àròjinlẹ̀, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe prógámù tá a lè ṣe lẹ́ẹ̀kan tàbí lẹ́ẹ̀mejì. A sì mọ ìyànnà ọ̀rọ̀ yìí débi pé kí ni kódà gan-an tọ́dún ni ó fi parí, a sì wà lórí topic yìí, nítorí pé ohun tí UK tí wọ́n fẹ́ dàpọ̀ pẹ̀lú wa, egbò àdáàjinná ni o. Kí ni mo wí? Egbò àdáàjinná tó jẹ́ pé kí ni fẹ́ni tó bá ní òye ohun tí wọ́n rò pẹ̀lú wa, á ó rí i pé kó tó dẹ̀ di pé UK gbé ìgbésẹ̀ yìí, a ti máa ń sọ yìí pé àwa ìran Yorùbá, àwa la gbé ohun tí ń jẹ́ Nàìjíríà, àwa la gbé dúró. Kí ni mo wí? A ó rí i pé nígbà tí wọ́n wà, wọ́n á sọ fún pé kí ni wọ́n wá fẹ́ fọwọ́ lé wa léjìká yìí pé ẹ̀yin ọmọ aládé, ẹ dákun, ẹnu sùúrù díẹ̀ sí i, ẹni sùúrù díẹ̀ sí i, kó fi di 50 ọdún kó tó di pé ẹ máa gba ẹ̀tọ́ yín. Bàbá wa Fatai Ògúnríbidó, àní ìwé tí wọ́n gbé wá fún wa yìí, egbò àdá ìgbìnlẹ̀ ni. Iná ni wọ́n target o. Wọ́n lọ́wọ́ yìí, àgbo ti dé bá wa, kò ní fẹ́ sí agbára mọ́.
Egbò àdá àjìnà ni tí ń bẹ ńlẹ̀ yìí.
Ẹ ṣe, bàbá Bàkàì, ẹ kú iṣẹ́ gidigidi gan-an ni. Ẹ kú ohùn ní agbára Ọlọ́run, ohùn yín ayé ò ní gbà lẹ́nu yín. Ẹ mo kí wa, kí wa, kí wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyá àtàwọn níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún darapọ̀ mọ́ wa o. Ẹ ní agbára àṣẹ Ọlọ́run àtàwọn tó nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà làwọn máa bá o, àwa lè máa rí o. Ojú tẹ fi wò wá yóò ní gbà lọ́wọ́ yín. Ẹ adúpẹ́. Ẹ jọ̀wọ́, ẹ bá gbé tò yìí ẹ, nítorí àsìkò tá a wà yìí, ó jẹ́ àsìkò ẹlẹgẹ́ tá a gbọ́dọ̀ jẹ́ káwọn yẹn wá kí ọkàn wọn kó ṣípayá láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Ẹ bá wa pé kí ọ̀pọ̀lọpọ̀ ojú àwọn ya kó lè là, pàtàkì jùlọ àwọn tí bàbá mi Bàkàrè lè fa sí pé àwọn ọ̀dọ́ tá à ń jà fún. Ǹjẹ́ ẹ bá wa pín o, ẹ bá wa pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa pín bá ju ká darapọ̀ mọ́ wa, ká lè gbọ́ àwọn àlàyé táwa náà yóò máa ṣe díẹ̀díẹ̀ láti àsìkò yìí lọ. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá sọ wípé ètò yìí máa máa lọ títí ayérayé ní agbára Ọlọ́run, ojú òní tí wọn kò lè ní rẹ̀ wá. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ò yá àwọn èèyàn ni wípé wọ́n ní kọ́lọ́n kó gba ní lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni téèyàn ò ṣọ́. Ẹni tó ń ṣọ́ náà kó ń ṣọ́yàn a ò mọ̀, nítorí pé Olúwa dá ọmọ káàárọ̀ òjíire pẹ̀lú ọmọlúàbí. Ibi tá a bá wà tí ò bá jẹ́ àwọn ìjọba lórí irọ́, àwọn ìka tó sọ àdìdàkudà yìí, gbogbo alámọ̀ yìí pé àwa ni Olúwa fún ní oore ọ̀fẹ́ láti nífẹ̀ẹ́ àwọn èèyàn jù. Ara ìfẹ́ tá a dẹ̀ ní àti ìfọkàntán ọmọ ẹ̀dá tó lọ́n fi sí wa lára gẹ́gẹ́ bí ọmọlúàbí, ó pẹ̀lú nǹkan tó ń ṣekú pa wá lọ́wọ́lọ́wọ́ sí i, ó pẹ̀lú nǹkan tó ń kó bá wa lọ́wọ́ bá yín sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tá a kó mọ́ra, àwọn tá a fún lóúnjẹ nígbà tébi ń pa, àwọn tá a wọ aṣọ fún nígbà tó wà ní hòhò, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé wọn ò jẹ́ èèyàn rárá, ṣùgbọ́n tó wá sí ilẹ̀ wa tó ló wá fi orí ọ̀fẹ́ bùkún wọn, tó sọ wọ́n di èèyàn, tó sọ wọ́n di alágbára, àwọn tó wá kóra wọn jọ ń sìn, wọ́n wá sọ̀rọ̀ àwọn di ọ̀tẹ̀ wá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ní agbára iṣẹ́ àwọn tó nílẹ̀ Yorùbá àtọ́lọ́run tó fà á sípò tá a wà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, inú kan, ìfẹ́ kan tá a ní sí wọn, tá a dẹ̀ fífa wọn mọ́ra pé ká wá jẹun, tó wá mú wa lọ́wọ́ dání pé ká máa yọ àwa tá a fà wọn láti wá jẹun, inú kan máa jà fún wa, nítorí pé mo mọ kíní kan ní Olúwa ò kì í sí ní rúdurùdu, kò dẹ̀ kì í fi igbá kan pọ̀ ìkan nínú. Wọ́n dẹ̀ sọ pé lẹ́yìn onísùúrù ni Ọlọ́run máa ń dúró sí, ẹ̀yìn olóòótọ́ dẹ̀ ni Ọlọ́run máa ń wà, nítorí pé òtítọ́ nìkan gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire òun lè mú wa láti gba òmìnira. Òótọ́ yìí náà làwọn máa sọ fáwọn èèyàn wa, nítorí pé àláàfẹ́ Nàìjíríà, àláàṣe Nàìjíríà, àdẹ̀ sọ yí pé bóyá Nàìjíríà sọ gẹ́gẹ́ bí ìlú, ṣùgbọ́n nígbà tẹ́ fa àwọn èèyàn kan wá jẹun, tó wá mú yín lọ́wọ́ dání, ẹ wá wọ́n wà ní hòhò, ẹ wá dáṣọ ró wọn, wọ́n wọṣọ tán, àṣírí wọn wá wò tán, wọ́n wá jẹ. Nígbà tó jẹun tó wá yó tán, ọwọ́ wa bẹ́ kún bẹ́ kún. Agbára tẹ́ ẹ fún gbogbo ẹbí wọn.
No, Ben, I think there's a network glitch. Let's try and get back in.
Tí wọ́n wá gba, tí wọ́n máa gba ìwòsàn. Gbogbo àwọn kan yìí kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó jáde yìí sọ àwọn ojúmọ̀ à ń tà ń sọ lórí ètò. Ní ìlú Ìbàdàn náà tí wọ́n á ṣe gbogbo alámọ̀ yìí pé kó tó di wípé France tán jẹ́ world power lónìí, kó tó di kán ní tẹlifíṣàn àti rédíò ní ilẹ̀ Yorùbá ti ní tẹlifíṣàn, rédíò. So ẹ máa fi ọkàn balẹ̀ kẹlẹ̀ máa mọ àwọn ìtumọ̀ nǹkan tá à ń sọ ìkẹlẹ̀ mọ ipò tí Yorùbá land, Yorùbá region, Yorùbá nation tó wà far back to early 50s. Gbogbo àlàkà nígbà tá à ń lọ sílé ìwé, tá à ń ka, tá à ń ṣe geography, tá à ń ṣe kí náà ti ń pè é làkà ní tọ̀ wípé the tallest building in Africa is Ibadan City, the longest river in Africa is River Nile. Gbogbo àwọn kan yìí la gbójú bá la gbójú mọ̀. So ìyẹn ni wípé the first Olympic stadium in Africa, tí ó lè kí n ṣe Africa nìkan, fún pẹ̀lú Europe, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, nígbà tí Yorùbá ti ní tẹlifíṣàn àti rédíò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ní Europe, including France, wọn ò tí mọ̀ kọ́kọ́ pè ní rédíò àti tẹlifíṣàn. Ṣọṣọ ni tá a ṣọ́ tó wá fi nítorí pé àwọn tí wọ́n wá wá lẹ́yìn kùnlé ń sìn tó wá sọ pé ká tó wá lọ 50 years sí, wọ́n gbé agbára lé wọn lọ́wọ́. Wọ́n á fi àwọn agbára yìí, wọ́n á fi tẹ̀ wá lórí mọ́lẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní create àwọn system tí ò workable Nàìjíríà tó ń pè ní kíni? Unitary system. Wọ́n wá fi gbogbo agbára pátápátá sí abẹ́ tani? Sí abẹ́ òrùlé kan ṣoṣo tó ń pè ní the federal might, the federal power. So federal power yìí náà wá ń lò láti wá sọ pé ẹ ṣé wọ́n ní wọ́n gbọ́n ni, wọ́n náà fẹ́ jẹ́ èèyàn láyé, wọ́n dẹ̀ fẹ́ great. Rárá, àní fún un ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé a máa gbìyànjú láti wá bá a ṣe máa rí ògo wọn mọ́lẹ̀. Kí ló wá ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti create political system tán? Our political system Nàìjíríà kò ní bearing pẹ̀lú cultural value wa, kò ní foundation pẹ̀lú tradition wa. Oníkálukú, democracy is the rule of the people, by the people and for the people. Àwa ló yẹ ká determine báwo la ṣe máa rule ara wa. Kí ni fa àwọn kan wá kóra wọn jọ, wọ́n wá lọ sí abẹ́lẹ̀, wọ́n wá lọ ṣa àwọn ọkọ̀ kan jọ, wọ́n wá gbóògùn wa lé wọn lọ, wọ́n wá fi presidential system yẹn, wọ́n wá fi ṣe unitary style whereby ìwọ tó bá even wọ́n fẹ́ lè tó bá fẹ́ tọ̀ ọ̀gán, o gbọ́dọ̀ wá sí federal level láti wá tọ̀ ọkọ̀ tó tọ̀. Tí wọn bá fún wa láyè kí iná wà ní Èkó, iná ò lè sí lẹ́kọ̀ọ́. Lẹ́ máa fún yín pé kádàrá, our destiny is tied to that unitary system that is embedded in Abuja. Àwọn gẹ́gẹ́ wọn káàárọ̀ òjíire, we are not in control. Àwọn gbẹ́lẹ̀gbẹ́ ni àti ẹ̀mọ́ nǹkan tó ń lọ, torí even títí tí Buhari fi kúrò ní inú ìjọba ní ọdún tó kọjá yìí, àwọn ọmọ Yorùbá tó wá lọ sáà tó sásọ̀rọ̀ kí gan àlejò ni wọ́n bẹ̀, torí Haúsá, Fúlàní òun náà ní language náà sọ ní Aso Rock. So gbogbo àwọn nǹkan yìí, wọ́n mọ̀ ọ́n mọ̀ ṣe láti máa fi rí pé àgbéra àgbérí gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, torí pé ẹ jẹ́ ká wo ẹ̀yìn wá, gbogbo àwọn nǹkan tó sọ wá pọ̀, tó sọ wá di èèyàn, tí ogun wá fi káàkiri gbogbo àgbáyé lónìí, the educational system tí bàbá wa Awólọ́wọ̀ tó create fún wa, jẹ́ pé àwa kan free education la lọ. Gbogbo nǹkan tó sọ wá bọ̀ pátá, Western Region ló pro. I can proudly say wípé ìgbà táwa lọ sí ilé ìwé, either university ní àbí professional school tó gbọ́ wá lọ ní Western Region ló ń sponsor wa, kò ń ṣe federal Nigeria now. Ìgbà tá a lọ sí university, gbogbo àwọn nǹkan education wa, gbogbo àwọn tó rí àǹfààní under Western Region.
Ìgbò ni, Haúsá gbogbo wọn ni. Ara wọn ló wà ní house lónìí náà tó yẹ pé free ah discriminate. Ìwọ tó bá ti wà ní Lagos State, tó wà ní obìnrin, tó wà ní Benue State, tó wà ní Ondo State, tó wà ní Ogun State, gbogbo àwọn wọ̀nyí ni wọ́n fún ní àǹfààní free education. Free education yìí, òun ló sọ wá di nǹkan tá a di ẹ̀rù jẹ̀jẹ̀ lónìí tó gbogbo àgbáyé bẹ̀rù wa wípé àwa là ń tún gbogbo àgbáyé ṣe gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Ara àwọn senators lónìí, ara àwọn House of Rep members lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, free education bàbá wa Awólọ́wọ̀ ni wọ́n lọ tí wọ́n fi gbérí. Ìyẹn ni pé oore ọ̀fẹ́ tó fún wa tá a fi dájú, tá a fi rí, tá a fi mọ ẹ̀tọ́ àti ohun tó tá àti ohun tí ò yẹ. Olúwa ti fi sí wa láàárín. Wọ́n dẹ̀ bí wa mọ́ ògo ni gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire. Ẹ wá wo ìgbésẹ̀.
A kí bàbá wa.
Ẹ wá wo ìgbésẹ̀ tí àwọn wọ̀nyí gbé láti wá fi ògo wa sí abẹ́ àtẹlẹsẹ̀ àwọn Fúlàní. Wọ́n wá create out of ohun tí àwọn fẹ́ ká gbé rí tó rán mọ̀ yìí pé tí.
Bear with me. Having a technical glitch. Let's use this. Má bínú sí wa yẹn wa. I think I don't know whether it's from my side or it's from their end, but we're gonna join back in a minute. About share program wa. I'm not sure why we're having a technical glitch. Sometimes as the system is kicks us out. So let's try again. Let's enter the studio again.
Àwọn ò fẹ́ ṣe ẹrú mọ́, àwọn ò fẹ́ ṣe yẹsàfẹ́ nìkankan mọ́. Gbogbo ohun tí bá ń bẹ ní orílẹ̀-èdè àwọn yóò mọ jẹ́ àǹfààní fún ọmọ aráàlú. Ẹ̀yin ìyẹn wá tẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n, tẹ́ ẹ jẹ́ olóye, ẹ máa lọ wo economic development tó ń dé bá àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kódà gan-an, àwọn ìjọ àgbáyé wọ́n ti wọ́n ní feelings yìí pé àwọn orílẹ̀-èdè mẹ́ta kan, àwọn orílẹ̀-èdè mẹ́ta kan, wọn ò jẹ́ káwọn ní àǹfààní sí nǹkan tí àwọn tí máa ń ṣe pé kí ni táwọn tí máa ń fi olè, táwọn tí máa ń fi ọgbọ́n jà wọ́n ní nǹkan àlùmọ́nì wọn. Nìjẹ́rìí sọ yìí pé uranium àwọn nísìnyìí, àwọn mọ̀ sí pé kí ni yóò máa jẹ́ àǹfààní fún ọmọ ìlú ni. Ẹ lọ wo tí Ibrahim Traore, ẹ lọ wo ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí ní Burkina. Ẹ lọ wo èyí tí kí ni èyí tí ń ti Mali, ẹ lọ wo iṣẹ́ tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọn ò gbẹ́yìn o. Tẹ́nìkan wá sọ fáwọn ayé pé 50 ọdún sí bíbà yìí, ẹ gbogbo àgbáyé ni yóò dá a mọ̀ láàrin 3 years. Ohun tí Burkina, Mali àti Niger, ohun tí wọ́n fi nǹkan àlùmọ́ọ́nì wọn tí wọ́n fi ń ṣe, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Bàbá Fatai Ògúnríbidó tó tí ọba ti wọlé, Mr. Koiki.
Now.
Ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Nínú press yìí tí wọ́n láwọn mú wá fún wa, tí wọ́n sọ yín pé káwa ká lọ ní sùúrù díẹ̀, wípé 50 ọdún sígbà yìí o, wípé ilẹ̀ wọn Nàìjíríà yẹn, wípé kí ni ẹ tí a bá jọ ń gbé papọ̀, a máa jẹ́ one of the yóò jẹ́ orílẹ̀-èdè ẹlẹ́ẹ̀karùn-ún tó jẹ́ pé kí ni economy wọn kò ní ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Èmi wá sọ yín pé kí ni, èmi wá sọ yín pé ohun tí wọ́n sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, wípé àní Niger, Burkina àti Mali, ohun tí wọ́n ti achieve láàrin ọdún 3 kì í ṣe nǹkan kékeré. Tẹ́yìn wá lọ forecast 50 years fáwa. Mr. Koiki, àní ohun tí ń bẹ ńlẹ̀ yìí, egbò àdá ìgbiná ni. Ẹ bá mi yànnàná rẹ̀, kí ni aburú tí ń bẹ ń bẹ? Nítorí pé 50 years to come tí wọ́n sọ yìí, nǹkan àlùmọ́ọ́nì wa tí wọ́n ti wà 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 kò ní ṣe kékeré, nítorí pé kí ni àwọn tí wọ́n ti ní pé 50 years làwọn tó fẹ́ dá wa lóhùn. Wọ́n á ní pé láàrin 50 years yìí, àwọn ọba yín ṣe pé kí ni àwọn ọba yín pò gbogbo nǹkan tí ń bẹ nínú yàrá yín gan, táwọn bá ní orí ọ̀fẹ́, àwọn ọmọ wa mú ni.
Ẹ ṣé gan ni, bàbá wa olóòtú. Ẹ jẹ́ a gbọ́ n tí Shettima, ìyẹn ẹni tó jẹ́ igbákejì Tinubu, tó sọ ní floor United Nations. Màdẹ́tù sọ tí Tinubu sọ ní Saudi Arabia, bóyá n tí wọ́n ń sọ bóyá ó yàtọ̀ sí táwa ń sọ, bí òyìnbó táwọn fi ń sọ lọ́hùn ó yàtọ̀ sí èdè Yorùbá tá a fi ń sọ. Ẹ jẹ́ a gbọ́ ohun tó sọ.
To supporting United
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká jọ fetí gbọ́ ohun tó sọ níbí báyìí.
Nations peacekeeping operation. We recognize the need. Today, we are all witnesses to the heart-wrenching situation in Gaza and other Palestinian territories. We cannot discuss war and peace, conflicts and resolution, or humanitarian imperatives today without reflecting on the Israeli-Palestinian conflict that has been raging since 7th August last year. Of course, the conflict predates this period and has been simmering for a better part of half a century. What this tells us is that the international community has failed to live up to the spirit and aspirations of the United Nations to rid the world of inequality, violence, and domination of one people by another. Justice is antithetical to revenge. Freedom is an inalienable right and a natural entitlement that cannot be denied to any people. The Palestinian people deserve their independence.
Ó ní the Palestinian people deserve their independence, but bí ti ìran Yorùbá ò ṣe wá jẹ́ bẹ́ẹ̀, òun ni a sì ń gbé yẹ̀wò. Ẹ ṣe rí, à ń sọ pé agenda tí British tí wọ́n ní lórí Yorùbá kò ń ṣe agenda tó dáa rárá, and the more tá a bá ṣe ń pẹ́ sínú Nàìjíríà, the more ni agenda yẹn máa wáyé tá a bá tètè wá solution sí. Now, àwọn Britain ń sọ fún wa gẹ́gẹ́ bí tí wọ́n ń sọ pé àjọṣepọ̀ àwọn àti Nàìjíríà, ká má tí jẹ́ kí ó dákun kó break, pé ká túbọ̀ jẹ́ kó ṣe sùúrù díẹ̀ sí i. N tí àwa fi ń yé Britain ni pé a lè jọ ní àjọṣepọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa tí a bá kúrò nínú Nàìjíríà, tí a máa ní cordial relationship pẹ̀lú wọn based on government wa àti tí government wa bá fẹ́. But ṣe rí, n tí kò yí ọ̀pọ̀lọpọ̀ ni pé kò ń ṣàwa nìkan ni à ń go through n tó ń pè ní intimidation, ethnic cleansing tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá lénìí. Mo dẹ̀ fi mú evidence kan sí láti fi back ọ̀rọ̀ yẹn, torí pé ìlú kan náà wà lọ́wọ́lọ́wọ́ nísìn táwọn náà ń go through A similar problem táwa náà ti go through, but tá a bá tètè gbéra ní kíákíá, ká tètè mọ bá ṣe fẹ́ pull out, a máa ní big problem nísìn àti lọ́jọ́ iwájú. And àwọn tá à ń sọ fún pé ká tètè ṣe ní kíákíá tán ní election ni àwọn sì fẹ́ ká máa dìbò ọdún mẹ́rin mẹ́rin láti lè fún agbára fún Britain. Mo fẹ́ ká jọ gbọ́ n tó ń lọ ní Bangladesh lọ́wọ́lọ́wọ́. Bangladesh, ìlú tó ní ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni, àmọ́ wọ́n ní àwọn ẹ̀yà míì tó ń ṣe mùsùlùmí nínú ẹ̀, bọ̀wọ̀ fún wọn ní ààyè ṣe ni wọ́n ń gbé ẹsẹ̀ lé wọn lórí. Tá bá dẹ̀ wo gbogbo ìgbésẹ̀ tó ń gbé lẹ́nujọ́ mẹ́ta pé wọ́n máa add Sharia sínú constitution Nàìjíríà, kò ń ṣe àwa la máa kọ́kọ́ go through something like that. Mo fẹ́ ká jọ gbọ́ fídíò yìí láti iléeṣẹ́ kan tó ń pè ní First Post, ká gbọ́ nǹkan tí wọ́n sọ nípa in tó ń lọ nínú Bangladesh, bóyá in tó ń lọ yẹn látara tó ń bọ̀ lọ́dọ̀ tiwa. Kódà àwọn kan tẹ̀ gbàgbọ́ pé Nàìjíríà lè wà Islamized, but tá a bá ṣe ń pẹ́ sí, à ń fún wọn ní agbára, wọ́n lè change the constitution. Àwọn lọ́pọ̀ nínú house, àwọn dẹ̀ lọ́pọ̀ ní àwọn ní majority. Ẹ jẹ́ ká jọ gbọ́ bí wọ́n ṣe ṣaná. Èdè Gẹ̀ẹ́sì ni à á try láti ṣe èdè Yorùbá ẹ̀ nígbà tá a bá gbọ́ tán. Ẹ jẹ́ àjọ gbọ́.
Myself. This is Donald Trump. So they, like the rest of us, should just expect
Ẹ jẹ́ ká jẹ́ kó gbọ́ ibẹ̀ tán. Now, àkọlé bíbá yìí ni pé n tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni bí wọ́n ṣe fẹ́ yí nǹkan padà ní Bangladesh tí wọ́n ní fáwọn tó kù láyè.
Sounds like we are here to the number one responsibility.
Our next story is about Bangladesh. It's been over 100 days since the ouster of Sheikh Hasina, more than 100 days since she fled the country, and an interim government took over. It is led by Nobel laureate Mohammed Yunus.
Èyí tí mo fẹ́ ká kọ́kọ́ ní àkíyèsí ni pé bí nǹkan kan bá lọ ṣe Tinubu nísìn, Shettima máa gbàjọba. In tó ń ṣẹlẹ̀ ní Bangladesh, òun la máa wá rí tó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And what have we seen in all this time? What has this new unelected interim government achieved? They haven't called elections yet, and they haven't been able to stop the violence. In other words, Bangladesh is still busy with revenge, not progress. In fact, they seem to be going backwards. Bangladesh's Attorney General wants to amend the constitution. Among other things, he wants to remove the word secular. Here's what he said. 90% of Bangladesh's population is Muslim, so the constitution should remove the word secularism and emphasize unwavering faith in Allah.
Now, Ṣe rántí pé the same thing tí wọ́n mú wá sí Senate floor, òun náà ni pé wọ́n fẹ́ add, wọ́n ti ń practice Sharia on the state level, but wọ́n fẹ́ embed it more into the constitution. Òun náà ló ń lọ ní Bangladesh. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí i.
But what happens to people who believe in other faiths, in different gods, like the Hindu community? What happens to them? They're already under attack. They've been facing a purge ever since the new interim government took over. Between August 4th and August 20th, there were more than 2,000 incidents of communal violence, mostly
Now, communal violence táwọn ń rí lọ́dọ̀ tiwọn, àwọn jihadist náà ni. Èyí táwa ń rí lọ́dọ̀ tiwa, jihadist version náà ni. Tẹ́ bá rántí pé wọ́n pa Deborah látara pé ẹ̀sìn tó ń ṣe ó yàtọ̀ sẹ́sìn tiwọn. Kódà ẹni tó pa Deborah yẹn àìtí rí nísìn. Ṣe rí àwa tá à ń monitor tó ń lọ ní different part of the world báyìí, tá a bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tá à ń sọ fún wọn pé in tó ń ṣẹlẹ̀ ní ìta, òun náà ni game tó ń play nínú ilé, because tá a bá wo àwọn ọba kan nísìn, irú Olúwo nísìn, ẹ rí pé utterances ẹ̀ ó ń yàtọ̀ sí in tí ó yẹ kọ́mọ Yorùbá máa sọ.
Torí pé believe ẹ̀ ni pé ọ̀nà tàwọn ti side yẹn lọ́hùn, just like Bangladesh. Now, ká padà sórí ibi tí à ń bá ètò yẹn bọ̀ lórí ọ̀rọ̀ David Lammy, UK àti Nàìjíríà. Ṣe rí, mo tún fẹ́ mú wa padà lọ sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní ìjẹta, ìyẹn Archbishop Justin Welby, ìyẹn the Church of England, ẹni tó jẹ́ adarí ẹ̀, ó ti resign. Kí ló dẹ̀ mú tó fi resign ni pé látara àwọn irọ́ tí wọ́n ti pa fún gbogbo ọmọ Yorùbá pé 2075 o, ìran Yorùbá máa láǹfààní tó pọ̀ nínú Nàìjíríà tá bá sì keep Nàìjíríà, táwa sọ pé no, a fẹ́ keep Nàìjíríà. Tẹ́ bá rántí pé òun àti Buhari, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Nígbà tí Buhari wọlé ní 2015, ó lò sí louis púpọ̀ jù, torí pé ibí báyìí ni wọ́n ti train Buhari ní Sandhurst. Àwọn ló train Babangida, àwọn ló train ọ̀pọ̀lọpọ̀ àwọn military tá a ṣe ń rí tán operate títí kan Gowon, gbogbo wọn pátápátá yẹn, UK ló train gbogbo wọn. Now, mo wá ń bi Justin Welby tó resign, kí ló ṣe resign ni pé arákùnrin kan wà tó jẹ́ kó ti report fún authority pé ó ń tọwọ́ bọ̀ àwọn ọmọ kéékèèké nídìí, prolific child abuser lárákùnrin yẹn. But ní 2013 tí information yẹn dórí desk ẹ̀, ṣe ló kọ̀ rọra mú sẹ́gbẹ̀ẹ́ kan, kò tẹ̀ sọ sí rárá. Arákùnrin tó jẹ́ prolific ẹni sìn, òun ti ṣaláìsí, South Africa ló padà kú sí. Wọ́n wá ṣe investigation, wọ́n wá rí pé bọ̀ wọ́n sọ fún òun alàgbà yìí, kí ló dé tó sọ síta? Mo wá ń bi the same person yẹn because ó ti ṣiṣẹ́ ní Shell rí, ìyẹn arákùnrin tí mò ń sọ, ìyẹn Justin Welby, ó ti ṣiṣẹ́ nílé epo Shell rí ní Nàìjíríà. Ṣe rí ẹni tó sì bá believe pé n táwọn òyìnbó yìí sọ ẹ òun ní ọ̀nà àbáyọ, ajẹ́pẹ́ nìyẹn kò mọ bí wọ́n ṣe ń play game wọn. Wọ́n máa lo oríṣiríṣi tactics. Tactics tó ń lò yẹn ni pé the more tí a ṣe ń rí Buhari pẹ̀lú Justin Welby, ṣe la máa rò pé yàn dáadáa ní Buhari. Buhari lè pa 29,000 ọmọ Yorùbá, ṣe ló tún ṣí border fún wọn. Mo wá ń bi Justin Welby pé máì tí ì sá lọ, máì tí ì resign, in tó bá mọ̀ nípa Buhari, jọ̀wọ́ sọ díẹ̀ fáwa náà nínú ẹ̀, torí pé Buhari tá à ń sọ yìí, ó wà lára ẹni tó mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀ ní gbogbo Nàìjíríà. Buhari nìkan ló wá rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tiẹ̀. Buhari tó jẹ́ pé ó fẹ́ jí Umaru Dikko in the 1980s nílùú yìí, a sọ pé Umaru Dikko náà kì í ṣolè, but ó fẹ́ jí gbé. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ bó ṣe láǹfààní àti jí Nnamdi Kanu gbé, tó fi di pé ó tún wá bó ṣe fẹ́ jí olóyè gbé báyìí. Now, ibi tí mo fẹ́ kí a múlò ni pé ṣé àwọn bá tọwọ́ bọ 50 years yẹn or not? Àwọn kan ní kò sí kankan tó jọ bẹ́ẹ̀, àwọn kan ní kò sí evidence based, kódà àwọn kan dẹ̀ ní àwọn tẹ̀ gbàgbọ́ pé ó ṣẹlẹ̀. Muanoda interlè fi clear ọ̀rọ̀ yẹn ni pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kọ́lọ́n túbọ̀ jẹ́ kí a rí wọn pẹ́, bó ṣe lọ sí Àkúrẹ́ park yẹn ẹ̀ mo ó pò wọ́n kó security rẹpẹtẹ síbẹ̀, torí àwọn agbésùmọ̀mí tó ń lọ káàkiri, tó ń bọ̀, torí àwọn ò ní gbé níbẹ̀, àwọn kọ̀ sí iléeṣẹ́ yẹn sílẹ̀ ni, wọ́n dẹ̀ ti lọ padà sí Ilé Ifẹ̀. But lóòótọ́, a fẹ́ investment nílẹ̀ Yorùbá, but ẹ lè need investment níbi tí kò sí àlàáfíà. A láti kọ́kọ́ gbọ́n gbogbo gbogbo pàǹtí tó wà nínú Nàìjíríà yẹn, akọ́kọ́ gbọ́dọ̀ gbọ́n sẹ́yìn. Bá dẹ̀ ṣe lè gbọ́n sẹ́yìn ni pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Èmi tún wá ń rọ àwọn ọba yẹn pé kó bá wa ṣe fídíò jáde láti jẹ́ ká mọ̀ pé in tó gbé wá sí Nàìjíríà o, láti wá ní kó tọwọ́ bọ̀ yẹn o, àwọn tẹ̀ rí, àwọn tẹ̀ tọwọ́ bọ̀, táwọn bá ṣe yẹn, àwa ní evidence nìyẹn. But for as long as tọ́wọ́ bá ti jáde, gbogbo ọmọ Yorùbá, àwọn ọba yín ti tọwọ́ bọ̀wé 50 years yẹn, òun ni wọ́n ti sign títí di 2075. Mo dẹnu dúró ná.
Tó a kí bàbá wa lẹ́ẹ̀kan sí, ẹ kú ohun. Ọlọ́run ọbẹ̀ Elédùà kò ní gba ohun lọ́wọ́ yín, yóò túbọ̀ mọ jogún ọgbọ́n, ìmọ̀, òye àti làákàyè fún yín. Bàbá wa Fàtẹ́rù Ògúnríbidó, ọ̀rọ̀ tó ní Kóìkí tún sọ kalẹ̀ rí rẹpẹtẹ yìí o. Bàbá Fàtẹ́ Ògúnríbidó, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, egbò àdá ìjìnlẹ̀ ni o. Ǹjẹ́ bí èmi àti ẹ̀yin bó ti ṣe yí wa, ǹjẹ́ àwọn bàbá wa, àwọn màmá wa tí wọ́n ń bẹ lábúlé, ǹjẹ́ wọ́n bù wọn gbọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ǹjẹ́ àwọn tí ẹ fẹ́ mọ, ǹjẹ́ wọ́n mọ nǹkan kan tí ń ṣẹlẹ̀? Àwọn ìyá wa tó jẹ́ yí pé Wọ́n lọ gba owó kọ́múlé láńtà tó yẹ pé wọ́n ń wá ọ̀nà bí wọ́n ti ṣe dá owó padà ní gbogbo ibi tí wọ́n ti lọ yá owó èlé. Ǹjẹ́ àwọn tiẹ̀ mọ̀ pé ẹnìkan tiẹ̀ wá, wọ́n ń fọwọ́ ra àwa ìran Yorùbá, wọ́n ń fọwọ́ ra wá léjìká yìí pé ẹ sì ní sùúrù díẹ̀ sí i, ẹ ní sùúrù díẹ̀ sí i kó fi di 50 ọdún? Ǹjẹ́ àwọn màmá wa tó yẹ pé owó orú, owó oyọ̀ iná ni wọ́n fi tọ́ wa, with hope wípé à ẹ̀yin ọmọ wípé tó ẹ̀yin náà lè mọ gbẹ̀yìn àwọn o, ẹ̀yin náà lè mọ tọ́jú àwọn. Nígbà àwọn á tó á sọ wípé ká tó wà ní oko ẹrú, gbogbo àwọn graduate wa, NCE holder, university, master degree, tó tún ní pé ẹ lọ rọ́kún lẹ́yìn 50 ọdún iná ilé tó lè rí ògo yín lò. Bàbá Fatai Ògúnríbidó, kí lè rí sí egbò àdá jiná yìí?
Ẹ ṣeun gidigidi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ gẹ́gẹ́ bí àwọn àlàyé míì tí a ti máa ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tá a bá rí ẹni tẹ́yìn tẹ́ bá ṣàkíyèsí nǹkan bí ọjọ́ bíi 4 sẹ́yìn, ẹni tó jẹ́ ògbìfọ̀ fún wọn ní Hausa land lọ́hùn, ìyẹn ni pé ẹni tó jẹ́ pé tó bá sọ̀rọ̀, kò sálòmíì tó máa sọ̀rọ̀ mọ́, ìyẹn ni Professor Ango Abdullahi. Nígbà tó ń address àwọn tó kóra wọn jọ tí wọ́n ṣe conference kan ní bí ọjọ́ 5 sẹ́yìn, ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan. That is the confirmation wípé the amalgamation of Nigeria expired in 2014. That is an underlined statement. So if the amalgamation expired in 2014, that's going to show that whatever might have been taking place since 2014 up to date has been illegal in Nigeria. Yoruba being inside Nigeria has been illegal. Igbo land being inside Nigeria has been illegal. And no issue has been raised regarding this, which go to show that gbogbo nǹkan tí àwọn British tí wọ́n ṣe ní Nàìjíríà pátápátá, wọ́n fi ń destroy àwọn ọmọ Yorùbá, nítorí pé àwọn tí wọ́n kó àjọ yìí tí a dẹ̀ ti pariwo láti bí ọdún 5 pé a fẹ́ kúrò yìí, ṣùgbọ́n tí a tiẹ̀ tí ì gbọ́ nínú ìròyìn kankan ní Britain wípé ọmọ Yorùbá kan jẹ́ nǹkan kan ní Nàìjíríà tàbí pé agbègbè sẹ̀ka ṣe nǹkan kan. Ìyẹn ni pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí pátápátá, wọ́n mọ̀ wípé wọ́n ń fìyà jẹ ọmọ Yorùbá, wọ́n dẹ̀ ń fi wá sínú ìgbèkùn, wọ́n dẹ̀ ń gbìyànjú láti má jẹ́ kí gbogbo májẹ̀mú tí Ọlọ́run dá fún Yorùbá ọ̀n fẹ́ jẹ́ kó ṣẹ ni. Ọlọ́run dẹ̀ máa gbàgbára lọ́wọ́ wọn. So tí a gba Abdullahi báyìí sọ pé the amalgamation expired in 2014, ìyẹn mi wípé whatever any agreement anybody bá fẹ́ ṣe rárá sí i, ó gbọ́dọ̀ ní consensus àwọn ọmọ káàárọ̀ òjíire from across the world. Ṣé àìfẹ́ jẹ́ part of Nigeria? Ṣé àìfẹ́ jẹ́ part of Nigeria? There must be an agreement within the three major regions of Nigeria. Wọ́n so gbogbo so kọ́ńtà wọn kọ́ lọ sẹ́yìn, wọ́n lọ sẹ́yìn ní treaty kan, kò jọ rárá, kò possible. Àwọn Nàìjíríà lè má sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ní Nàìjíríà sí ibẹ̀. Tó bá yá, àwọn ọ̀jọ̀gbọ́n sì máa dá sí kán lè mọ̀ wípé wọ́n lè kí ọwọ́ wa bọ́ sọ̀rọ̀ láláì mọ̀, nítorí pé wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ tó fi ń destroy àwọn ọmọ káàárọ̀ òjìrè. Ṣùgbọ́n lè tá a sọ lọ́wọ́lọ́wọ́ sí i, a gbọ́dọ̀ gbìyànjú, torí ègbé ní fẹ́ni tó ń fi ọ̀gbọ́lọ̀ tó gbà á, ẹni tó fi lọ ní olóò ní fi lọ ní. Ṣùgbọ́n nígbà tí a sọ̀rọ̀ láti 2014 tí amalgamation ti expire, tí a wá gbé ìgbésẹ̀ yìí sí, torí pé a ti wá sọ̀rọ̀ síta, àwọn mẹ́sàn wá jáde, wọ́n á tún fẹ́ force ara wọn lé wa lórí fún another 450. Kò possible now. A ń láti jókòó káwọ́ pé okay, the amalgamation expired in 2014. Ìyẹn dé gbogbo ìnáwó tó ná as Nigerians, gbogbo ìgbéyàwó tó gbé as Nigerians, the existing of continued political party in Nigeria, the economic policy in Nigeria, all the issues being taken, even the current House of Reps is illegal. The current senator, the Senate House is illegal. The election of all the governments since 2014 has been illegal. That has been. So why are we now part of that legality and we are not showing to the world that we are being destroyed as a people and that we are being cheated both by the foreign power that made up Nigeria, pretending as if everything in Nigeria is okay? Ìyẹn ni pé àwọn tí wọ́n ń ṣe wá níṣekúṣe yìí, wọ́n ti wo àwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ bíi pé a gọ̀, àmọ́ ẹ̀tọ́ wa, a lè lè jà fún.
So little effort táwa make láti sọ pé a fún òótọ́ ìjáde ń sìn tá a gbé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tí mo máa ń wò níwò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣé British Parliament ló yẹ kẹ́ lọ ní, ṣé number 10 ló yẹ kẹ́ lọ ní, kíní kan, ṣé ẹ̀yin tẹ́ ń béèrè question, ṣé ẹ mọ̀ pé Brit kò ló kó wa papọ̀? Ẹ mọ̀ pé tí kíní kan bá dán, tí Ṣàngó bá fẹ́ jà lókòṣò là ń ké sí? Ṣé ẹ mọ̀ pé tí wàhálà bá happen Nàìjíríà sìn, ó ti wà ní doorstep wọn pé àwọn ní the entire world máa ó responsible, pé àwa tó sọ fún wọn pé Nàìjíríà is on tenter hooks. Nǹkan ọ̀rọ̀ gbọ́ Nàìjíríà tí sà fún ìnàpàtì Nàìjíríà, wàhálà dẹ̀ ń bọ̀. Tí wàhálà ìbá wá dé tán, tí ẹ̀ bá dá sí, ìyẹn ni pé gbogbo àgbáyé tó máa ń sìn pé ẹ̀yin Bìrìtìkó, ẹ̀yin lè máa ní ẹ̀bí yẹn. So ìyẹn lásán has been achieved through the letter sent to that prime minister's office. Kámẹ́sọ̀ á sọ wípé ẹ̀yin tẹ́ ẹ sọ àpapọ̀, ẹ̀yin náà ní kẹ́ gbé ìgbésẹ̀, kẹ́ mọ̀ pé ẹ máa yà wá. Tí wọ́n bá wá yà wá, tí wọ́n bá sọ pé wọ́n gbọ́ nǹkan tó ń sọ, ìyẹn ni pé àwọn fúnra wọn ni wọ́n máa gba ẹ̀bi nígbà tá a bá sọ pé a fẹ́ kúrò, torí pé legally the existence of Nigeria as we are talking is completely out of place, torí pé constitution amalgamation ó ti expire, so Nigeria is no longer in existence. Even tá a bá gbégbèsè pé a declare Yorùbá nation lẹ́nìí, tí ó bá jẹ́ pé à ń fi ogun torí kọ́ máa wà lọ attack wa ni, we have every right to declare Yorùbá nation as a country today. We have the legality, the legal right, simply because already the amalgamation that bonded us together, which was the treaty was signed to last for 100 years, expired in 2014. So even if today tá a bá sọ pé a fẹ́ ṣe mọ́, Yorùbá la fẹ́ dìde, Yorùbá lọ́nà la need, we have legal right to do so. Ṣùgbọ́n tá a bá ní pé a fẹ́ gbèsè yẹn, a lọ sí court, àwọn la fẹ́ lọ bá ní world court, a fẹ́ lọ, àwọn yìí náà ni gbogbo nǹkan tá àwọn ló ní agbára. So òun la ṣe ní pé ẹ jẹ́ ká lo diplomacy. Bàbá wa Akíntóyè, òun ṣe kọ lẹ́tà tán ní kí ọmọ mi Sunday lọ fún prime minister àwọn ní UK, torí àwọn ni wọ́n bond wa together illegally dẹ̀ ni kò ní consensus àwọn èèyàn. So àwọn ọ̀dọ́ wa, nítorí àwọn nǹkan wà tí mo ṣe náà ilé ẹ̀kọ́ tí mi ò ráyè ṣe, nítorí àwọn gan wọn ò jẹ́ kán ní education. Wọ́n ti yọ ìsìnkú ní curriculum, kò jẹ́ kán mọ ìtàn ara wọn, kò jẹ́ kán mọ worth wọn as a people. So gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé, tí wọ́n ń promote bíbí Naija láti divert attention ọmọ wa kúrò ní the main focus of bó ṣe máa ní good life. Tí wọ́n ẹ wò by election last time, àwọn EU, àwọn náà lọ stage concert l'Abuja. Wọ́n tẹ̀ ẹ́ lọ fún àwọn youth pé ẹ̀yin youth o, ẹni tó bá ti ní voting card for voters card kò ní ìdájí sanwó lọ sí concert yẹn, torí pé àwọn ẹni wọ́n promote pro àwọn tí ẹ lọ sí Congo lónìí, ọmọ ọdún náà ti mọ̀ nǹkan tó gbè ní sex, nítorí pé wọ́n á lo àwọn nǹkan yẹn láti fi divert attention àwọn youth wa, so that wọ́n dẹ̀ tún gbogbo nǹkan tá a sọ nípa ọ̀rọ̀ church, àwọn mosque lẹ́ni, àwọn náà wà nídìí ẹ̀. Gbogbo àwọn pastors yẹn, àwọn imams yẹn ni wọ́n ń fún ní owó ńláńlá ní abẹ́lẹ̀ pé wọ́n ń ṣe denomination wọn from abroad. So àwọn kan wọ́n ti fi fún wa ní mental slavery. Kò jẹ́ káwa gan ká understand yìí pé we are being maneuvered, we are being manipulated by this big power, whereby our economy, our resources are being looted 24/7. Gbogbo nǹkan tó mo ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí yìí, Nàìjíríà láti ayé Buhari, Buhari single handedly signed a contract tó jẹ́ pé 30 billion cubic meters of gas ní Nàìjíríà máa supply Europe. Pápá lẹ́yìn ìgbà tá a ti rí sáyẹ̀nsì wípé àwọn Russia wọ́n ti cut bridge, wọ́n cut gas wọn tó lọ sí Germany, tó penetrate to Europe. Ǹjẹ́ wọ́n discuss ẹ̀ ní house bí? Gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n loot 24 hours. Àwọn èèyàn wá dẹ̀, wọ́n dẹ̀ ń wòran, wọn ò dẹ̀ sọ̀rọ̀. Gbogbo gold wa wọ́n ti wà tán, gbogbo igi gẹdú wa, kò sí igi gẹdú nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo nǹkan yìí ó pẹ̀lú nǹkan tí David Lammy sọ wípé ọ̀rọ̀ tó ń kó láti ilẹ̀ Yorùbá, òun ló sustain Britain bí kò dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan tó ń ṣe yìí, wọn ò fẹ́ kó dáwọ́ dúró. Wọ́n láti wá wẹ̀ láti lo divide and rule wọn, láti lọ ká àwọn criminal kan jọ kó sign contract fún wọn. Wọ́n dẹ̀ support wọn pẹ̀lú military and financial power láti rí i pé wọ́n hold àwọn ọmọ Yorùbá down. Bẹ́ẹ̀ ní agbára ṣe Ọlọ́run, májèmọ́ Ọlọ́run ni pé àwa máa kúrò, a dẹ̀ ń lọ ní agbára Ọlọ́run. Ẹ má jẹ́ kí ìwé ìsáwà tó padà wá. Ẹ ṣeun, kálómi kan lè bá a sọ̀rọ̀. Ẹ ṣeun.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Fatai Ogunribido fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àlàyé tí ẹ fi ṣe. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ sì a sì tún padà bọ̀ wá o, nítorí pé ní a fẹ́ gbà yín ní àsìkò púpọ̀, nítorí fún àǹfààní àwọn ẹni tí wọ́n ń bẹ ní ilẹ̀ Yorùbá láti fẹ́ wo prógámù yìí, torí pé wọ́n fi ìyà dátà iná wọ́n fi ń jẹ wọ́n. So tí prógámù yìí bá dẹ̀ ti gùn jù, so kọ́ má jẹ́ pé wọn ò ní àǹfààní àti wò. So ohun tá a fi máa gbẹ́yìn ètò tì níbi a tún padà bọ̀ wá kọ́ lọ́wọ́ dẹ́mi wá sí o níjọ́ Sátọ̀dé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, kẹ́ tó máa múra ètò yìí, ó sì bù gan nínú àwọn topic tí David Lammy gbé wá àti ẹyọ kan sógún ẹyọ kan mẹ́gan àti ìtumọ̀ rẹ̀ tán fún gbogbo ọmọ Yorùbá kó lè yé wa yékéyékéyéké. Ẹ bàbá wa Koiki Media, àwọn ọ̀dọ́ ni wọ́n target. Wọ́n rí i pé àwọn ọ̀dọ́ tí wọ́n wà ní 20, 30 tó jẹ́ pé aláǹjà fún ìgbà tí ó bá fi di 70 years to this time tàbí 50 years to this time, ẹ lọ wo ipò tí àwọn ọ̀dọ́ wa tí wọ́n wà lẹ́nu yìí. Àwọn ọmọ secondary school, a rí ọmọ secondary school tó jẹ́ pé kí ni ó ń ṣe birthday fún girlfriend rẹ̀. Ẹ lọ wo bó ti ṣe ń ná owó, ó ra laptop fún girlfriend. Ìgbà táwa fi ń bẹ nígbà táwa fi ń bẹ, àwa yìí fẹ́ẹ́ tó age of 30 ká tó máa ní ìgboyà yìí pé èèyàn fẹ́ kọnu sóbìnrin. Kí ni mo wí? A fẹ́ tó age of 30. Ìgbà táwa fi wà ní second school, group study làwa máa ń ṣe, táwa máa ṣe pé kí ni táwa máa ṣe competition ìwé literature kí la máa ń pa àwọn òwe novel mélòó ló ti kà, tó yẹ pé nínú àwọn ènìyàn wa, a lè rẹ́ni tó yẹ pé ó lè memorize the whole book báyìí, níbi táwa kan tó yẹ pé táwa ń tẹ̀lé wọn, tó yẹ pé a lè memorize 10 pages. Competition làwa ń ṣe rẹ̀tìlẹ́ nìyí. Competition tí àwọn ọ̀dọ́ wa ń ṣe lẹ́ni ni yahoo yahoo. Kí ni mo wí? Yahoo yahoo. Ẹ lọ wo àwọn ọ̀dọ́ tá a láàfẹ́ jìjà fún drug, àwọn tí wọ́n mu drug, àwọn tí wọ́n mu kí ni kí lẹ́yìn pè náà, kí ni wọ́n fi máa ń lẹ táyà yẹn ẹ́ iná ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tá a láàfẹ́ gbà, afẹ́ kí ọjọ́ ọ̀la wọn kó dáa. Àwọn ọjọ́ ọ̀la yìí, ẹ wá wo ṣé ẹ wo ìjẹ́, ẹ wo position tí wọ́n wà lẹ́nu yìí, ká tó wá lé pé a tó fi age of 50, a tó add mọ́ age wọn, wọ́n ti bà ayé wọn jẹ́. Kò ní sí ìrètí kankan mọ́ fún ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rí àwọn white yìí? Àwọn ní ọgbọ́n, wọ́n ti Ọlọ́run fún wọn ní, wọ́n ní ọgbọ́n ìjìnlẹ̀. Wọ́n ti yí pé ìgbà tó bá di age of 50 years, gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n láwọn jà fún yìí, wọ́n ti di yahoo yahoo boy, wọn ò ní ní interest mọ́ ní education.
Wọ́n á tún kọ́ ọ̀rọ̀ ìlú wa lọ tán báyìí ẹ̀.
Wọ́n ti kó gbogbo dúkìá wa, wọ́n ti kó oògùn owó. Tẹ bá lọ wo àwọn ọ̀dọ́ lẹ́nu yìí, the rate tí wọ́n fi ń ṣe oògùn owó, ká máa jínigbé, ohun tó á máa rà wà rampant nìyẹn láwùjọ wa. Mr. Koiki, ìgbésẹ̀ wo la fẹ́ gbé, lẹ fẹ́ gbé fún wa tó fi jẹ́ wípé message yìí yóò fi dé ọ̀dọ̀ àwọn ìyá wa ní gbogbo abúlé? Nítorí pé àwa tá a wà ní city, tá a wà ní abroad, la mọ ohun tí David Lammy ohun tó gbé wá bá wa. Ǹjẹ́ àwọn ìyá wa tí wọ́n gba owó, tí wọ́n fẹ́ dá owó padà níbi tí wọ́n ti lọ gba owó gbèsè, tí wọ́n ń bẹ ní òòrùn 24 hours, ǹjẹ́ àwọn tí ẹ mọ̀ pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé fún wa tó fi jẹ́ pé awareness yìí tí ó fi kálé kákó? Àwọn ọ̀dọ́ wa ni wọ́n target o.
Ẹ ṣé gan ni, bàbá mi olóòtú. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i pé ṣe rí ohun tí wọ́n fẹ́ ṣe ni pé kí ẹni tó bá lè sá lọ kó sá lọ. Mo fẹ́ ká gbọ́ ibi ìbàbí tó mọ̀ pa ní pẹ́ parí ètò. Ẹ jẹ́ ká gbọ́ bíbà ní chichini, ẹ jẹ́ ká gbọ́ bíbà ní chichini, ẹ jẹ́ ká rọra gbọ́ ní kékeré, just small bit.
That works.
This is the story of countless Nigerians who have refused to be boxed into the limitations of the country that they were born into. So they chose to Japa.
Japa. The Japa culture.
Japa, the Yoruba word for run.
Now, the Yoruba run for word for run, japa. Lákọ̀ọ́kọ́, ṣe rí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tẹ mẹ́nu lé yẹn, Nǹkan máa fi ń weak ọ̀dọ́, nǹkan méjì ni. Òun ni sex àti drugs. Méjèèjì yẹn ló ń run. Kódà ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lógùn State, Ogun State jẹ́ state kan nílẹ̀ Yorùbá nísìn tí wọ́n ti fi ọ̀rọ̀ oògùn olóró yẹn tó ti wà nú ẹ̀gàn tó ń ṣe kékeré. Ìdí tá a ṣe ń rí ọ̀pọ̀lọpọ̀ rituals tó ń jáde nínú state yẹn nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ nídìí owó láti ra kinní yẹn láti lè máa mú. So gbogbo rituals tó ń jáde nínú Ogun State lénìí, ó ní ṣe pẹ̀lú influx of oògùn olóró tó ń wọnú bẹ̀. Ṣẹ̀rí arákùnrin tẹ́ ń rí lẹ́yìn mi tó ń pè ní Bill Gates, tá a bá múra ká tètè ya kúrò nínú Nàìjíríà, ó máa fi gbogbo àṣẹ experiment tán bó ṣe wà yẹn. Àwọn tó dẹ̀ fẹ́ lò òun làwọn ọ̀dọ́. So báwo la ṣe fẹ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ wa gbọ́? Torí pé message yìí nísìn tá à ń deliver, àfi kọ́tẹ̀ kó di one hour. Kódà bó bá possible gan nísìn, àtúní ká sọ di 30 minutes, nítorí pé wọ́n ò jẹ́ kí ọ̀rọ̀ message yẹn kó jáde. Àwọn olórin á máa ṣe tiwọn, wọ́n á máa fi distract. Àwọn oníjó á máa ṣe tiwọn, wọ́n á máa fi distract. Then a tún wá láwọn tó ń pè ní diaspora, àwọn èèyàn tó máa fi wọ́n lọ́kàn balẹ̀. Ṣe rí ibi tí bàbá mi Fatai tán mẹ́nu lọ ni pé kò ń ṣe pé àti declare kan ní issue nísìn mọ́. Mo ṣe láǹfààní àti bá prof sọ̀rọ̀ ní ọ̀sán yìí, but confidential discussion ni. Ṣe rí ibi tí ọ̀rọ̀ dé nísìn, ẹ a máa push gbogbo tó ń pè ní diplomacy. Àìtí push ẹ̀ tán délẹ̀. Mo rẹ̀ fẹ́ kí anybody lose hope pé ọ̀rọ̀ diplomacy da láti fi create problem táwa ń rí tó fẹ́ dé, ta fẹ́ try láti sọ, láti make sure pé kò ní ṣẹlẹ̀. Torí pé tá bá lọ wo Yugoslavia, gbogbo indices Nàìjíríà ló ṣẹlẹ̀ ní Yugoslavia. Wọ́n sọ fún Gorbachev pé ìlú yìí, pín ìlú yìí, má jẹ́ kó pín mọ́ ẹ lórí. Kò gbà, ó padà pín náà ni. Òun gan padà dẹni tí ó kú nígbà tí wọ́n gbé lọ sí International Criminal Court. So gbogbo èyí tí aṣíwájú Tinubu tó ń play pẹ̀lú àwọn ọ̀dọ́, torí òun ló ń play mindset àwọn ọ̀dọ́, òun ló ń play mindset wọn nílé lọ́wọ́lọ́wọ́ yìí, tọ́pọ̀lọpọ̀ fi ń believe pé ọ̀nà àbáyọ ṣì wà nínú Nàìjíríà, torí àwọn sì ń wo ìfẹ́ tó ní sí pé à ó sì ní kankan tó fẹ́ ṣe, ó dẹ̀ sì ní kankan tó fẹ́ offer, but kò sí nǹkankan tẹ́nì kankan lè offer mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. So ìyẹn la ṣe ń sọ fáwọn ọ̀dọ́ wa pé it is high time, torí pé tá a bá wo gbogbo crime tó ń ṣẹlẹ̀ tá à ń rí, èyí tó fi ń ṣe crime yẹn, torí pé tó bá jẹ́ pé wọ́n farabalẹ̀ gbọ́n tá à ń sọ ni, wọ́n ní the crime níbi tí èèyàn ní nǹkan tí bàbá ẹ̀, bàbá ńlá ẹ̀, bàbá ẹ̀ gbé fún láti máa fi wọ ọ̀nà ṣe ló fi ń jalè. Ẹ̀ mú ọmọ kékeré ìyẹn rà pé 2 years ago nìyẹn, girlfriend ẹ̀, wọ́n padà tún gé orí ẹ̀, wọ́n sun nínú ilé, làwọn èèyàn gbọ̀nrùn. Kódà wọ́n náà ọmọ yẹn ń dáná, ó sì ń ṣe ẹ̀wà lọ́wọ́ ni. So a tún fi àsìkò, èmi fi àsìkò yìí tún fi rọ àwọn ọba wa especially. Mo dẹ̀ sọ nínú ọ̀rọ̀ tèmi, èmi máa ń sọ pé mi ò ń ṣàfà, mo ń ṣe babaláwo. Tá bá lọ gbọ́rọ̀ tí bàbá tó ṣẹ̀ ṣe fídíò jáde láìpẹ́ pé wọ́n ń bẹ ọba Ọọ̀ni of Ifẹ̀, ṣe rí kábíyèsí ń distract wa too much pẹ̀lú àwọn òde tó ń lọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo sorry, wọ́n ń distract wa gan. Wọ́n ní láti jókòó padà sínú palace. Gbogbo tó ń lọ tó ń bọ̀ yẹn, à nídìí yẹn nísìn is ó ń fáwọn ọ̀dọ́ gan ní hope tí kò sí. So wọ́n gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ pé ilẹ̀ Yorùbá ti wà in danger, kọ́dẹ̀ jẹ́ kájọ jókòó, kájọ wo kí ni solution sí. Èmi sì ń sọ pé solution ṣì wà kó tó di pé late, but tó bá ti late, ẹ ṣe rí diaspora tó ń lọ lẹ́gàn sef, you are in danger. Ẹni tó wà nílé, gbogbo wa wà in danger. Lẹ́nìí a sì ń gbọ́ táwọn Fúlàní ṣì ń attack àwọn èèyàn wa nínú farm wọn. Videos evidence wà. Tó bá lọ report fọlọ́pàá, ọlọ́pàá máa ní àwọn ọ̀dọ́ tó sì fẹ́ ṣe nìyẹn. So mò ń rọ gbogbo àwọn ọ̀dọ́ wa pé in tó ń fa gbogbo problem kò ń ṣe spiritual attack.
Kò ju pé Nàìjíríà tí Britain gbé ẹsẹ̀ lé lórí, ẹsẹ̀ yẹn làwa fẹ́ yọ kúrò. Ẹ̀rẹ̀ mọ̀ pé tó bá gbé ẹsẹ̀ lé lórí ẹ̀, ó máa wo ọ̀nà tó fẹ́ fi yọ. Ṣó máa ẹ mọ̀ pé tí mọ́tò bá break down, o lè lo jack fi gbé wá sókè. Kódà ó bá possible gan lè ní kó bẹ́ẹ̀ fọwọ́ gbé. Gbogbo tó bá gbà la fẹ́ lò. Mo dẹ̀ mọ̀ pé àwọn onílẹ̀ máa guide wa, wá protect wa, àádẹ́ẹ̀délẹ̀ lérí. Àwọn kan ní nígbà wo gan ló máa ṣẹlẹ̀? Ìgbà tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, ó sì wà lára discussion tèmi àti bàbá tájọ discuss lẹ́nìí. Like I said, it's not for the public consumption, but mo lè sọ fún gbogbo wa pé Yorùbá a máa tú nínú ìdì tó kó wa sí, so that a lè tètè rebuild a society that works, society tó ń ṣiṣẹ́ fọ́dọ̀, tó ń ṣiṣẹ́ fọ́mọ kékeré. Ká tó lọ, mo fẹ́ mú pépà tèní, ìyẹn pépà ti tèní, ó rà ń pé bí a Tribune ni mo fi sáré lọ mú wá. Kódà ìpolongo aṣẹ́wó, ìyẹn tẹ̀tí wá kó wá tẹ́wọ̀n ọ̀fi bò mọ́ nísìn. Mo fẹ́ wò bí mo fẹ́ rí headline yẹn bó ṣe kọ́ sínú pépà tèní ni. Pépà tèní ni mo ń sọ, pépà tèní ni o. Níbi tí wọ́n ti kọ́ sínú pépà yẹn pé kódà wàrà wátà ó ti wá pọ̀ rẹpẹtẹ, kò sílùú tó sí o, torí pé ní UK tèmi wá yìí, wọ́n ń lé lójú títì náà ní láwọn ibì kankan tó bá rìn sí ibẹ̀. So but in tó ṣẹlẹ̀ ni pé lọ́dọ̀ tiwa lọ́hùn, ó ti wá di kódà àwọn kan lé òun lélẹ́yìí. Ẹni tó bá lọ sórí internet, Punch tèní, ibì kan wà níbẹ̀, "Digital hustle: desperate Nigerian girls turn to selling nudes for cash." Màá fi lẹ̀ bẹ́ẹ̀.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Elédùà tó tún fún wa ní oore ọ̀fẹ́ tí a tún fi lè wá yára wa ní.
Ẹ ṣé gan, wọ́n correct, wọ́n ní Milosevic ní, not Gorbachev. Milosevic, ẹ ṣé gan ni fún ẹni tó correct wa níbi Yugoslavia yẹn. Milosevic, not Gorbachev. Ẹ ṣé gan ni, Milosevic ni. Thanks so much.
Yugoslavia leader, yeah.
A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa nínú ilé, pàápàá jùlọ a kí àwọn ẹni tí a gbé wá sí orí afẹ́fẹ́ tó jẹ́ pé àwọn ọmọ yín náà ni, àwọn olólùfẹ́ yín náà ní pétò tí wọ́n tún wá sí wa lóye nípa ìjàngbara òmìnira àwa ìran Yorùbá. A kí gbogbo àwọn bàbá wa, a kí gbogbo àwọn aṣíwájú tí wọ́n jẹ́ ọmọlúàbí ní gbogbo ìka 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 ìka. A kí yín, a kí brọ́dà wa Koiki Media, mo kí brọ́dà mi Fatai Ògúnríbidó. Bákan náà mo kí amójú ẹ̀rọ wa Akẹ́nì, a kí yín. Tó èmi náà tí mò ń tún bá yín sọ̀rọ̀, tí mo jẹ́ àbúrò yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ mí sí, ẹ̀mí náà ni bàbá Bàkáyò, ọmọ yín nílùú Kìṣí. A kí yín. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a kàn náà sọ ní fẹ́rẹ́fẹ́, a máa gbójú sílẹ̀ o, nítorí pé kí ni wọ́n fẹ́ pè ní Yorùbá? Àròkò. Kí ni mo wí? Àròkò ni wọ́n fi ránṣẹ́ sí wa yìí. Ìtumọ̀ tí sì ń bẹ lábẹ́ àròkò ọ̀rọ̀ tí ìwé tí wọ́n fi sọwọ́ sí wa yìí kì í ṣe nǹkan kékeré. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi àti ẹ̀yin a tún padà bọ̀ wá níjọ́ mẹ́jọ, nítorí pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ kékeré. A kí yín o. Ọlọ́run ọba Elédùà yóò mọ̀ wá pẹ̀lú wa o. Ẹ ní kú ní kékeré, ẹ sì ní kú ní méjìsín. Ẹ wọ́n ń dàgbà báyìí, ẹ máa gbó ni wọ́n ń gbó nílé ogbó. Ẹ dàgbà, ẹ dàgbà, ẹ dàgbà, ẹ fọwọ́ parí, ẹ fi èrìgì jubì. Gbogbo wa pátápátá yìí náà la kí o. A kí yín o, a kí yín, a kí yín, kí yín ní mẹ́sàn-án mẹ́wàá. Ọlọ́run ọba Elédùà á máa wà pẹ̀lú wa o. Ọlọ́run ọba Elédùà tí kì í sí lẹ́yìn alábòsí, torí pé ohun tá à ń jà fún ẹ̀tọ́ wa ni o. Àní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, aróko ní. Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ tí Usman Dan Fodio, bàbá ńlá àwọn ará abí, tó sọ fún ẹ̀yin pé kí ni ẹ wọ́n ní ilẹ̀ yìí, àwọn làwọn nílẹ̀, wípé kí ni ẹ gbogbo àwọn Middle Belt ní àbí nǹkan nǹkan, ẹ jẹ́ kí wọ́n jẹ́ irinṣẹ́, àmọ́ àwọn Yorùbá gangan gan yìí, ẹ má jẹ́ kí wọ́n dé orísun wọn, ẹ má jẹ́ kí wọ́n débi kí ni àmì. Kí là ń pè ní àmì? Òun náà ni ògo wọn. Ẹ má jẹ́ kí wọ́n dé àyè agbára. Ẹ wo gbogbo tactics tí wọ́n ń lò yìí o. Wọ́n ní pé káwọn tún lọ rọ́kún, ká tún lọ farabalẹ̀, lẹ́yìn 50 ọdún iná lásẹ̀sẹ̀ wá jókòó. Ilẹ̀ Yorùbá, ìran Yorùbá kọ́ lẹ fẹ́ báyé wa jẹ́, kì í ṣe ayé títí wa. Àròkò tí wọ́n láwọn pa yẹn, títí wọn ni wọ́n ṣe. Wọ́n ní ọmọdé báyìí ni máa ń ro ẹjọ́ o, Máa ṣe pé kí ni ẹ sì fẹ́ ṣe ẹgbẹ́ ń gún mi ní kẹsẹ́, ẹ̀ ń gún mi ní kẹsẹ́. Wọ́n ní àwọn àgbàlagbà báyìí, àwọn máa ń fi ọ̀rọ̀, wọ́n máa ń fi soyún nu. Àwọn bàbá wa, gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé ẹ ń bẹ níkùn wọn pẹ̀lú ògbọ́n Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba amúwadílẹ̀ lérí. Ẹ ṣeun púpọ̀. Ẹ pẹ̀lú ògbọ́n Ọlọ́run, jọ́mẹ́jọ ẹ tún máa retí wa, ká pàdé láyọ̀.
Thank you so much, everyone. Mo kí ẹ sister mi Arẹwà, mo kí Mr. Adéyẹmí, Mr. Olúbáyọ̀, Shitu, Akéde Plan B, Mr. Olumide Prince, Akilu Freedom. Ẹ ṣé gan ni o. Till some other time, have a very good evening. Bye for now. Làbọ̀ mọ́ ká ṣiṣẹ́. Mo kí ẹ̀yin tó wà lórí Instagram, Twitter, Facebook, thank you all. Ìṣọ̀kan, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀. Thank you so much, everyone. Bye for now.